Ọ̀tọ̀ nílé àkọ́gbé, ọ̀tọ̀ nílé àkọ́rìn, bẹ́ẹ̀ kẹ̀ kò sí kékeré akàn tí kì í nílé lórí. Ọlọ́run jọ̀wọ́ o, kọ́lé àkọ́gbé fún wa kó o sì tún fún wa ní tàkọ́rìn. Nínú fídíò yìí, a fẹ́ wo àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá wa àti oríṣiríṣi ọkọ̀ tí kálukú wọn ń lò. A kò to orúkọ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ní ọkọ̀ tó tàbí bí ọkọ̀ wọn ṣe pọ̀ tó. Bí orúkọ náà ṣe ń wá síni lórí ni a ó máa kà á. Ẹ máa bá wa ká lọ. Ẹni àkọ́kọ́ tí a fẹ́ dárúkọ nínú àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ èyí tí wọ́n fi ń ṣẹ̀ṣẹ̀ rìn ní Fúnkẹ́ Akíndélé Jennifer. Ìlúmọ̀ọ́ká òṣèré ní Fúnkẹ́ Akíndélé Jennifer. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ ọ́ gẹ́gẹ́ bí ẹnìkan tó tẹra mọ́ṣẹ́, tó lọ́yàyà, tí kìí sì fi iṣẹ́ rẹ̀ ṣeré. Lára àwọn ọkọ̀ èyí tí Fúnkẹ́ Akíndélé ń lò tí wọ́n sì jẹ́ àwọn ọkọ̀ olówó ńláńlá, olówó iyebíye, ọ̀kan lára irú ọkọ̀ bẹ́ẹ̀ ní Lexus GX 460. Bákan náà ní Fúnkẹ́ Akíndélé tún ní Range Rover Sport, ó sì tún ní Mercedes-Benz G-Wagon. Bákan náà la tún gbọ́ wípé Fúnkẹ́ Akíndélé kò ṣàì ní Bentley Continental GT àti ọkọ̀ Toyota Prado SUV. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, Fúnkẹ́ Akíndélé jẹ́ òṣèrébìnrin kan èyí tó fẹ́ràn ọkọ̀, pàápàá àwọn ọkọ̀ olówó iyebíye. Lóòrèkóòrè ló sì máa ń pààrọ̀ àwọn ọkọ̀ náà, pàápàá tí ọjọ́ bá ti ń lọ lórí wọn. Ẹlòmíràn tí a tún fẹ́ dárúkọ nínú fídíò yìí tóun pàápàá kúndùn àwọn ọkọ̀ olówó iyebíye láàrin àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá ní Alice Ìyábọ̀ Òjó. Kò lóǹkà ní àwọn ọkọ̀ olówó iyebíye èyí tí Ìyábọ̀ Òjó ti lò sẹ́yìn. Lára àwọn ọkọ̀ olówó iyebíye èyí tí Alice Ìyábọ̀ Òjó ní, pàápàá èyí tó jẹ́ ààyò rẹ̀ nínú àwọn ọkọ̀ náà, ní ọkọ̀ Range Rover HSE kan èyí tó ní customized plate number pẹ̀lú Boss Lady tí wọ́n kọ sí gàdàgbà gàdàgbà. Yàtọ̀ sí Range Rover HSE yìí, a tún gbọ́ wípé lọ́dún 2021 ní ọ̀kan lára àwọn ọmọbìnrin kan tí wọ́n mú Ìyábọ̀ Òjó gẹ́gẹ́ bí role model torúkọ rẹ̀ ń jẹ́ Lọ́ládé fi ọkọ̀ Range Rover Evoque SUV kan ránṣẹ́ sí Alice Ìyábọ̀ Òjó. Bákan náà la tún gbọ́ wípé Ìyábọ̀ Òjó tún ní Lexus RX 350 kan èyí tó jẹ́ wípé ọmọ rẹ̀ ọkùnrin tí wọ́n jọ ń gbé ló máa ń sábà wà á. Ẹ jẹ́ ká wá sọ nípa Tóyìn Abraham Ajéyẹmí. Lára àwọn òṣèrébìnrin Yorùbá èyí tí Ọlọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí ni Tóyìn Abraham. Lára àwọn ọkọ̀ èyí tí Tóyìn Abraham ní ní ọkọ̀ Lexus GX 460 SUV kan èyí tí a gbọ́ wípé ọkọ rẹ̀, ìyẹn Kọ́láwọlé Ajéyẹmí, ló rà á fún Tóyìn láti fi sàmì sí ọjọ́ ìbí ẹ̀. Ọkọ̀ Lexus náà kì í ṣe kékeré o, olówó iyebíye ni tó sì jojú ní gbèsè púpọ̀. Bákan náà ni Tóyìn Abraham tún ní Mercedes G-Wagon SUV pẹ̀lú àwọn ọkọ̀ mìíràn tó ti lò sẹ́yìn. Fún ìdí èyí, bí a bá ń sọ nípa àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí wọ́n ní ọkọ̀ èyí tí wọ́n fi ń ṣẹ̀ṣẹ̀ rìn tó jẹ́ olówó iyebíye, a kò lè má dárúkọ Tóyìn Abraham. Lára àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí wọ́n tún ní ọkọ̀ tó jojú ní gbèsè ní Lizzy Anjorin. Ṣòwòṣòwò àti òṣèré orí ìtàgé ní Lizzy Anjorin tí Ọlọ́run ọba òkè sì gbà fún tí kìí ṣe kékeré. Nínú ọgbà Lizzy Anjorin, á tó ọkọ̀ bíi mẹ́ta tàbí mẹ́rin èyí tó wà níbẹ̀. Lára àwọn ọkọ̀ náà láti rí Mercedes-Benz G-Wagon kan èyí tí Lizzy Anjorin fẹ́ràn púpọ̀. Bákan náà ni Lizzy Anjorin tún ní ọkọ̀ Toyota Hilux aláwọ̀ funfun. Láìdé Bákàrè pàápàá wà lára àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí wọ́n ní àwọn ọkọ̀ dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ èyí tó jojú ní gbèsè. A gbọ́ wípé lọ́dún 2022, ọkọ̀ méjì olówó iyebíye ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni Láìdé Bákàrè rà lẹ́ẹ̀kan náà. Ó ra Toyota Highlander kan pẹ̀lú Lexus RX. Àwọn ọkọ̀ méjèèjì yìí ló sì jẹ́ olówó iyebíye tí kìí ṣe ọkọ̀ lásán. Lára àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí a tún mọ̀ tí wọ́n fẹ́ràn ọkọ̀ olówó iyebíye ní Bíọ́dún Òkèowó, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Ọmọ Bọ̀tí. Lọ́dún 2021 la gbọ́ wípé Bíọ́dún Òkèowó ti ní ọkọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀.
Kún àwọn eléyìí tó ti ní tẹ́lẹ̀. A gbọ́ wípé ó ra ọ̀kan bákan náà ní ẹnìkan tí kò dárúkọ ara rẹ̀ tún ra òmíràn fún un. Àwọn ọkọ̀ náà ní Lexus àti Mercedes-Benz. Ẹ má gbàgbé o, a kò tó orúkọ àwọn òṣèrébìnrin wọ̀nyí gẹ́gẹ́ bí wọ́n ṣe lówó tó tàbí bí ọkọ̀ tí wọ́n ń lò ṣe wọ́n tó o. Bákan náà ló jẹ́ wípé a kò lóore ọ̀fẹ́ láti dárúkọ gbogbo àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá àti ọkọ̀ tí kó wá wọn ń lò tán nínú fídíò yìí. A ó máa tẹ̀síwájú nínú apá kejì. Ẹ ṣeun ṣeun.